Ń ṣe sí àwọn áńgẹ́lì láti wàásù. Iṣẹ́ ènìyàn onígbàgbọ́ nínú Kristi ni láti wàásù ìhìnrere Kristi. Kò sì sí nǹkan kan tó jẹ́ wípé bóyá ó yẹ kó jẹ́ bí àwa wípé ẹ ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ayé ìgbà kan ló rí bẹ́ẹ̀, ayé ìsìn, ayé ti yàtọ̀, ayé ti change.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tó pọ̀ jáǹtìrẹrẹ lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ìfẹ́ yín ni kí ọ̀rọ̀ yín ó yé wa, kí ìfẹ́ yín ó yé wa, ká sì rìn ní ọ̀nà yín. Nítorí ẹ̀ náà lẹ ṣe fún wa ní ẹ̀mí yín. Àwa gbàdúrà pé bá a ṣe ń lọ ní ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Olúwa, ẹ ṣí ọkàn wa payá, ká lè mọ nǹkan tó wà nínú èròǹgbà yín gan fún ayé wa, ká sì ní okun àti agbára láti rìn déédéé nínú ìmọ̀ràn yín fún wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àṣeyọrí ẹ̀kọ́ yìí. Òní ní àṣekágbá ẹ̀kọ́ tí a pè ní wàásù ọ̀rọ̀ náà. A mú láti inú ìwé Tìmótì kejì, Tìmótì kejì orí 4, òní a ti mú àkórí ẹ̀kọ́ náà jáde. Ẹ jẹ́ á ṣí kàkà Tìmótì kejì orí 4 ẹsẹ̀ 2. Ó ní pé wàásù ọ̀rọ̀ náà, ṣe àìsinmi ní àkókò tí ó wọ̀ àti ní àkókò tí kò wọ̀, báni wí, ṣe ìtọ́ni, gbani níyànjú pẹ̀lú ìpamọ́ra àti ẹ̀kọ́ gbogbo. A ó rí i pé ibi tó ń níbẹ̀ yẹn, Paul ó ń kọ ìwé sí Tìmótì, ó ń gbà níyànjú láti ní ìtara fún ìwàásù ọ̀rọ̀ náà. Tá a bá ń sọ wípé ìwàásù ọ̀rọ̀ náà, nítorí pé àwọn olùkọ́ ọ̀rọ̀ Ọlọ́run, olùṣọ́ àgùntàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, a máa ń pè wọ́n ní oníwàásù. Ó máa ń jẹ́ kí a rò wípé bóyá gẹ́gẹ́ bí onígbàgbọ́ àwa náà ò ní ojúṣe láti wàásù ni. Rárá o, gbogbo wa la lójúṣe láti wàásù. Ìdí ẹ̀ ni wípé ní ìgbà tí Jésù Kristi tó bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀, tó fún wọn ní iṣẹ́, kò kúkú pe àwọn kan láàrin wọn sí kọ̀rọ̀ wípé ẹ̀yin báyìí ní kẹ́ ẹ máa wàásù ìhìnrere, ṣùgbọ́n àwọn yòókù o, kí wọ́n sà máa fàdúrà ràn yín lọ́wọ́. Rárá, gbogbo wọn pátápátá ló sọ fún. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ní gbangba ni Jésù Kristi sọ nígbà tó sọ fún wọn láti máa wàásù ìhìnrere rẹ̀. Nítorí náà ojúṣe wa ni gẹ́gẹ́ bí onígbàgbọ́. Mo sì mọ̀ wípé nítorí ipò tí a wà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, a máa ń rò wípé ṣé rí ipò tí mo wà yìí nísìnyí, mi ò lè wàásù ìhìnrere o, ẹ má jẹ́ àtànra wa jẹ o. Nígbà tó bá yá, tí n bá kúrò ní ipò tí mo wà yìí, Ọlọ́run gan mọ̀, Ọlọ́run rí inú mi, màá wàásù ìhìnrere Kristi. Kì í ṣe ìhùwàsí àti ìrònú onígbàgbọ́ nìyẹn. Kò sì ń ṣe ìhà tọ́lọ́run rò pé a ó kọ sí àṣẹ òun láti wàásù ìhìnrere Kristi ni. Ǹjẹ́ tí ẹ mọ̀ wípé láti wàásù ìhìnrere Kristi, ṣé ẹ mọ̀ pé àṣẹ ni? Àṣẹ ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé nígbà tí Jésù ó sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ipò táwa náà wà, torí páwa náà lọ́mọ ẹ̀yìn ẹ̀, ẹni tó bá ti gbàgbọ́ nínú Jésù Kristi láyé òde òní, òun lọ́mọ lẹ́yìn Kristi. Nítorí náà nígbà tí Jésù ó sọ fáwọn ọmọ lẹ́yìn ẹ̀, ó sọ pé ẹ lọ, ẹ lọ wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá. Sẹ́yìn kókò sọ wípé mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, ẹ wàásù ìhìnrere yìí. A rí pé a rí bẹ́ẹ̀ nínú Bíbélì. Kò sọ wípé ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ wàásù ìhìnrere. Kò sọ bẹ́ẹ̀ o. Ó sọ, kò ń ṣe pé ó gbà wá níyànjú, kò ń sọ pé ó gbà wá nímọ̀ràn, ó pa àṣẹ fún wa ni. Nítorí náà àṣẹ rẹ̀ ni fún wa láti wàásù ìhìnrere Kristi. Oríṣiríṣi ọ̀nà ló sì wà tí a fi lè wàásù ìhìnrere Kristi. Ǹjẹ́ ẹ mọ̀ wípé nínú iṣẹ́ ìwàásù gangan, kẹ́ ẹ lè mọ ojú tọ́lọ́run fi ń wò wá gẹ́gẹ́ bí onígbàgbọ́ àti nǹkan tọ́lọ́run retí lọ́dọ̀ wa. Ǹjẹ́ ẹ̀yin tẹ́ bá mọ̀ nípa ìtàn Kọ̀nílíù nínú ìwé ìṣe àwọn àpọ́stólì, ǹjẹ́ ẹ rí wípé lóòótọ́ áńgẹ́lì farahàn Kọ̀nílíù?
Ṣùgbọ́n áńgẹ́lì yẹn ò wàásù fún un. Ó sọ pé kó ránṣẹ́ sí ẹni tí ó wàásù fún ni. Ta lẹ́ni yẹn? Ènìyàn bíi tiwa, ọmọlẹ́yìn Kristi tó jẹ́ Pétérù. Nítorí pé iṣẹ́ ẹ̀ ni, iṣẹ́ kò ń ṣe sí àwọn áńgẹ́lì láti wàásù. Iṣẹ́ ènìyàn onígbàgbọ́ nínú Kristi ni láti wàásù ìhìnrere Kristi. Kò sì sí nǹkan kan tó jẹ́ wípé bóyá ó yẹ kó jẹ́ bí àwa wípé ẹ ṣé ẹ rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ayé ìgbà kan ló rí bẹ́ẹ̀, ayé ìsìn ayé ti yàtọ̀, ayé ti change. Rárá o. Iṣẹ́ mọ̀ wípé Ọlọ́run tá ń bá tí ó jẹ́ bàbá wa, ẹni tó sì gbà wá kúrò nínú òkùnkùn ayé yìí, ó kúkú mọ báyé yìí ó ṣe rí kó tó di pé àwa gan dé àkókò àti sáà tá a wà ń bẹ̀ nísìn ń lò ń ti rí ṣáájú, nítorí pé ó mọ ohun gbogbo. Ẹni tó mọ ọ̀la ju báwa ṣe máa ná lọ ni o, òun lọ́lọ́run o. Nítorí náà nǹkan tí ó ṣẹlẹ̀ lógún ọdún lé ní Ọlọ́run kúkú mọ̀. Nítorí náà gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn, bí ìfẹ́ àwọn èèyàn ti ṣe di tútù débi wípé wọn ò ní ìtara fún Ọlọ́run mọ́, ṣé bó ti wà náà Ọlọ́run? Wọ́n sọ, Bíbélì sọ fún wa, ó ní pé ìfẹ́ àwọn ènìyàn yóò di tútù. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Nítorí náà kò ń ṣe nǹkan tó ṣàjèjì sí Ọlọ́run pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìsìn, Ọlọ́run náà kàn wá surprise ni. Ó kíní yìí, gbogbo nǹkan tó bí nǹkan ṣe rí ní ìsìn, ayélujára gbogbo ẹ̀ oríṣiríṣi, ó ṣọ́ọ̀kì Ọlọ́run gan náà. Rárá o, rárá, kò sí nǹkan tó ń jọ bẹ́ẹ̀, kò ṣàjèjì sọ́lọ́run rárá. Nítorí náà ìdí àjẹ́ kí n máa sọ báyìí ni pé Ọlọ́run ti mọ̀ wípé àkókò yìí ó wà, síbẹ̀síbẹ̀ nípasẹ̀ Jésù Kristi ó sọ fún wa láti wàásù ìhìnrere Kristi. Ìyẹn ni wípé kò sí nǹkan kan tá a lè sọ fún un gẹ́gẹ́ bí àwáwí. Ó kúkú mọ̀ kó tó sọ fún wa ká wàásù ìhìnrere Kristi. Nítorí náà ojúṣe wa ni, tó bá jẹ́ wípé àwa ò ń ṣe tẹ́lẹ̀, ó yẹ ká wá ọ̀nà tá a fi bẹ̀rẹ̀ sí í ṣe ni. Tàbí tá a bá ní ìbéèrè lórí àwọn nǹkan tó ń kọ wá lóminú tí ò ní jẹ́ ká ṣe àwọn nǹkan yẹn, ká fi ìbéèrè yẹn ṣọwọ́, ká sì wo ìbéèrè yẹn, ká wo bá ṣe dáhùn rẹ̀ débi wípé a ó lè rìn ní ọ̀nà tọ́lọ́run fẹ́ ká rìn, nítorí pé ìfẹ́ Ọlọ́run ò ní ká wàásù ìhìnrere Kristi. Ẹ jẹ́ àti ẹ̀ sọ nípa àwọn nǹkan kan tó máa ń dàbí àwáwí. Àwọn àwáwí kan wà tó jẹ́ wípé nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n sọ pé ó wà legit, ìyẹn ni pé legitimate, ìyẹn nǹkan tó jẹ́ wípé ó dàbí ìgbà pé kò ń kàn ṣe àwáwí lásán o, kò ń ṣàwáwí asán, tó jẹ́ pé kíní yẹn lóòótọ́ ni, lóòótọ́ ni, ó sì fẹ́ dàbí àwáwí. Ọ̀kan nínú ẹ̀ ò ní iṣẹ́ ojúmọ́. Iṣẹ́ ojúmọ́. Ìgbà míì wà tó jẹ́ pé a lè máa ṣe àwọn iṣẹ́ tó jẹ́ pé ó fẹ́ dàbí pé kò fààyè sílẹ̀ fún wa tá a bá tiẹ̀ fẹ́ wàásù ìrere Kristi, even though lóòótọ́ tá a bá fẹ́ wàásù ìrere Kristi pẹ̀lú àwọn iṣẹ́ ojúmọ́ yẹn, á sì sí ọ̀pọ̀lọpọ̀. Nítorí pé a máa ń ní àkókò láti ṣe àwọn nǹkan mìíràn. Eré tó bá ṣẹ̀ṣẹ̀ jáde, ìgbà míì wà á ráàyè láti wò. Àwọn tá a bá jọkùnrin náà, á ráàyè láti wo bọ́ọ̀lù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Á ráàyè lo orí ayélujára, á ráàyè lo social media. Nítorí náà kò ń ṣe páàyè ni ò sí, ṣùgbọ́n ká tiẹ̀ sọ páàyè ni ò sí torí iṣẹ́ tá à ń ṣe. Ìhà wo ni Bíbélì kọ sírú nǹkan bẹ́ẹ̀? Ẹ já wo ìwé Tẹsalóníkà kejì. Tẹsalóníkà kejì, Tẹsalóníkà kejì, a fẹ́ fi hàn wá wípé àwọn àpọ́stélì Kristi, àwọn ọmọlẹ́yìn Kristi tí wọ́n jẹ́ bí àpẹẹrẹ fún wa náà nínú iṣẹ́ ìránṣẹ́ tàbí nínú iṣẹ́ ìwàásù ìhìnrere Kristi, àwọn náà níṣẹ́ ojúmọ́ tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ ni, ẹ rò pé bóyá wọn ò níṣẹ́, àwọn níṣẹ́ ojúmọ́. Kò séyìí tó jẹ́ nǹkan tá a pè ní full time ministry, full time minister nínú wọn o. Wọ́n níṣẹ́ ojúmọ́. Ẹ já wò àpẹẹrẹ Tẹsalóníkà kejì, Tẹsalóníkà kejì orí 3 ẹsẹ̀ 8, ó ní pé bẹ́ẹ̀ ni àwa kò sì jẹ oúnjẹ ẹnikẹ́ni lọ́fẹ̀ẹ́, ṣùgbọ́n nínú aápọn àti làálàá ní à ń ṣiṣẹ́ lọ́sàn-án àti lóru, kí àwa kó má bàa dẹ́rù ba ẹnikẹ́ni nínú yín. Ṣé rí, nígbà tó sọ pé káwa má bàa dẹ́rù ba ẹnikẹ́ni nínú yín yẹn, ó fẹ́ dàbí ìgbà wípé nínú èdè Gẹ̀ẹ́sì pé bóyá nǹkan tó sọ ni pé so that any of you will not be afraid. No, rárá o, kò ń ṣe afraid bí ẹ̀rù, bí kéèyàn bẹ̀rù ní nǹkan tó ń sọ. Kéèyàn kó ẹrù tiẹ̀ sí ẹlòmíì lọ́rùn, kéèyàn kó àwọn nǹkan àbí àníyàn tiẹ̀ kó lé ẹlòmíì lọ́rùn, ó ní pé èèyàn kó ẹrù rẹ̀ ó kó sí ẹlòmíì lọ́rùn. Nǹkan tó ń sọ mẹ́rin nìyẹn. Nínú èdè Gẹ̀ẹ́sì ó ní pé so that we will not be burdensome unto you.
Ìyẹn ni pé kó má di wípé ẹ̀yin gbogbo nǹkan tó ní í ṣe pẹ̀lú wa, á jẹ á mu wa, wípé ẹ̀yin ni ẹ̀ ń ṣàníyàn rẹ̀. Nǹkan tó ń sọ nìyẹn. Ó wá sọ pé òun ò fẹ́ kó rí bẹ́ẹ̀. Nítorí náà kí ni wọ́n ṣe? Kí ni Paul ṣe nígbà tó rí pé kò fẹ́ kí ẹrù yẹn wà lọ́rùn àwọn tí ó ń wàásù fún? Ó ṣiṣẹ́, ó ṣiṣẹ́. Kí ni, báwo la ṣe mọ̀? Ó ní pé àwọn ń ṣe ápọn àti làálàá, wọ́n ń ṣiṣẹ́ agbára, ń ṣaápọn, ń ṣe làálàá lọ́sàn-án àti lóru. Ìgbà míì wọ́n á ṣiṣẹ́ lọ́sàn-án, ìgbà míì wọ́n á ṣiṣẹ́ lóru, débi wípé torí pé wọ́n ń wá àjẹ àmú, síbẹ̀síbẹ̀ wọ́n wà lọ́dọ̀ àwọn tó jẹ́ wípé wọ́n lọ síbẹ̀ láti lọ wàásù ìhìnrere Kristi fún wọn ni. Nítorí náà a ó rí i pé ṣé eléyìí kò farajọ ẹni tó jẹ́ pé ó kàn jókòó síbi kan tó jẹ́ pé àwọn èèyàn ń máa fún un lówó pé ẹgbà ẹgbowó ilé ẹgbà tán. Mi ò sọ wípé kéèyàn ṣe full time ministry ò dáa tàbí bóyá kò bá fi Ọlọ́run mu, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tí mò ń sọ, nǹkan tá a sọ dé báyìí ni wípé àní àwáwí débi wípé bóyá sọ pé iṣẹ́ òòjọ́ wa ló fà á tí a fi lè wàásù ìrere Kristi. Nítorí náà mo sọ fún wa pé àwọn àpòstélì, àwọn náà ní kíni o, wọ́n níṣẹ́ ojúmọ́ wọn. Pọ́ọ̀lù nìyẹn o. Ẹ jẹ́ á tún wo àpẹẹrẹ míì tó fi hàn wá wípé Pọ́ọ̀lù gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan náà níṣẹ́ ojúmọ́ tiẹ̀. Ẹ jẹ́ á wo ìwé Ìṣe àwọn Àpòstélì, Ìṣe àwọn Àpòstélì orí 18, orí 18, a kà láti ẹsẹ̀ 1 títí dé ìkẹta. Ó ní lẹ́yìn nǹkan wọ̀nyí, Pọ́ọ̀lù jáde ní Áténì, ó sì lọ sí Kọ́ríńtì. Ó sì rí Júù kan tí à ń pè ní Àkúílà, tí a bí ní Pọ́ńtù, tí ó ti Ítálì dé ní àìpẹ́ pẹ̀lú Priscilla aya rẹ̀. Nítorí tí Claudiu ti pàṣẹ pé kí gbogbo àwọn Júù kí ó jáde kúrò ní Róòmù, ó sì tọ̀ wọ́n wá. Àti nítorí tí í ṣe oníṣẹ́ ọnà kan náà, ó bá wọn jókòó, ó sì ṣiṣẹ́, nítorí àgọ́ pípa ní iṣẹ́ ọnà wọn. Ṣe rí báyẹn? Wọ́n dárúkọ onígbàgbọ́ mẹ́ta níbi tá à ń sọ yìí. Wọ́n dárúkọ Pọ́ọ̀lù, àbí adárúkọ ẹnìkan tá à ń pè ní Àkúílà, adárúkọ ìyàwó rẹ̀ tá à ń pè ní Priscilla. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, nǹkan tí Bíbélì sọ fún wa ni pé ó ní pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta ipe iṣẹ́ ọnà kan náà, iṣẹ́ ọwọ́ kan náà, tí wọ́n pè iṣẹ́ ọnà, iṣẹ́ tí èèyàn ń fọwọ́ ṣe, iṣẹ́ tí èèyàn ń fọwọ́ ẹ̀ ṣe, ó ní iṣẹ́ tí gbogbo wọn ń ṣe. Ìyẹn ni wípé àti Pọ́ọ̀lù àtàwọn tá à ń sọ yìí tí wọ́n jẹ́ àpẹẹrẹ onígbàgbọ́ yìí, gbogbo wọn níṣẹ́ tí wọ́n ń ṣe, wọ́n níṣẹ́ ojúmọ́ tí wọ́n ń ṣe. Síbẹ̀síbẹ̀ wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé ó nítara fún iṣẹ́ Ọlọ́run, wọ́n sì ń ṣiṣẹ́ Ọlọ́run. Torí pé tá a bá ka ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 17 ká tó dé orí 18 yìí, wọ́n ti kọ́kọ́ sọ fún wa nípa Àkúílà àti Priscilla yìí wípé àwọn ni wọ́n bá Àpólò, arákùnrin kan táwọn ń pè ní Àpólò, tó jẹ́ wípé ó lè sọ̀rọ̀ gan-an, tó sì jẹ́ wípé wọ́n pè é, wọ́n tún kọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run sí. Nítorí náà Àkúílà àti Priscilla wọ́n ń ṣe ìkọ́ni ọ̀rọ̀ Ọlọ́run, síbẹ̀síbẹ̀ wọ́n níṣẹ́ tiwọn tí wọ́n ń ṣe. Wọ́n níṣẹ́ tiwọn tí wọ́n ń ṣe. Nítorí náà wípé èèyàn ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run kò sọ pé kéèyàn má ṣiṣẹ́ tiẹ̀. Èmi náà tí mò ń bá yín sọ̀rọ̀, mo níṣẹ́ ojúmọ́ tí mò ń ṣe. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé mi ò máa bẹ̀ yín, mi ò máa pè yín pé kẹ́ ẹ jọ̀ọ́, kẹ́ ẹ fowó ránṣẹ́ sí mi láti fi jẹun, nítorí wípé mo níṣẹ́ tèmi náà ń ṣe. Nítorí náà láti má kó ẹrẹ̀ bá ìwàásù ìhìnrere Kristi, ó ṣe pàtàkì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ká ṣiṣẹ́ ojúmọ́ wa, ká sì wàásù ìhìnrere Kristi pẹ̀lú. Nítorí náà ìgbà míì wà tó jẹ́ pé iṣẹ́ mi, nǹkan tí yóò jẹ́ kẹ́lòmíì ò ráàyè látàrí iṣẹ́ ni pé iṣẹ́ ojúmọ́ wà tó yẹ kó ti ń ṣe tó ti tó, á wá lọ gba àwọn iṣẹ́ mìíràn mọ́ra tó jẹ́ pé kò ní jẹ́ kó lè sùn gan, kò ní jẹ́ ó lè sùn, kò ní jẹ́ kó lè nísinmi rárá. Débi pé tá a bá tiẹ̀ ń sọ fún un wípé ah, ó yẹ kẹ́ máa wàásù ìhìnrere Kristi, á kàn pòṣe ni pé ẹ̀yin ò tiẹ̀ mọ nǹkan tó ń lọ jàre, kí ni gbogbo kàtìkàtì tẹ̀ ń sọ yìí? Nítorí wípé bó ṣe àwọn ìpinnu tó ṣe lórí ọ̀rọ̀ ayé rẹ̀ tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ kò jẹ́ kó fààyè sílẹ̀ láti jẹ́ kó lè wàásù ìhìnrere Kristi. Kò parí síbẹ̀ yẹn. Ara nǹkan tí àwọn ọmọ ẹ̀yìn Kristi tún ṣe, àwọn àpòstélì, ó ní pé wọ́n sọ fún àwọn ènìyàn náà láti ṣiṣẹ́. Wọ́n sọ fún wọn láti ṣiṣẹ́. Ẹ já wo Éfésù orí 4, Éfésù orí 4 ẹsẹ̀ 28. Éfésù orí 4 ẹsẹ̀ 28 yẹn ní ẹsẹ̀ 28. Ó ní pé kí ẹnikẹ́ni tí ń jalè má ṣe jalè mọ́, ṣùgbọ́n kí ó kúkú máa ṣe làálàá, kí ó máa fi ọwọ́ rẹ̀ ṣiṣẹ́, Ohun tí ó dára kí òun kí ó lè ní láti pín fún ẹni tí ó ṣe aláìní. Ṣe rí bẹ́ẹ̀ yẹn pé nǹkan tí ó jẹ́ ìfẹ́ Ọlọ́run fún wa, òun náà la rí inú ọ̀rọ̀ rẹ̀ yẹn. Ó ní pé ká fi kí ni ṣiṣẹ́ ọwọ́ wa, àtorí wa, àtọwọ́ wa, ìyẹn ni pé àtọpọlọ wa àti ọwọ́ wa. Ó ní pé ká ṣiṣẹ́, ìyẹn ni pé ká ṣiṣẹ́ ojúmọ́, wípé ká ṣiṣẹ́, pé tá a bá ṣiṣẹ́ kí ni ó ṣẹlẹ̀ o? Ó ní pé kí ó lè ní, ẹni tó bá fẹ́ ní ó gbọ́dọ̀ ṣiṣẹ́ tó. Nítorí náà, nǹkan tí Ọlọ́run ní nínú èròǹgbà rẹ̀ fún wa ni pé a ó wà ní ipò tó jẹ́ pé a ó ní láti pín fún àwọn aláìní. Ó sọ pé wípé kí ó lè ní láti pín fún ẹni tí ó ṣe aláìní. Nǹkan tó wà nínú ẹsẹ̀ yẹn nìyẹn. Ipò tọ́lọ́run retí tó wà nínú ìfẹ́ Ọlọ́run pé a ó wà, kò ń ṣe pé àwa láàjà láìní, ṣùgbọ́n àwa lá wà ní ipò tó yẹ pé a ó lè pín, a ó ní láti pín fún àwọn aláìní. Ṣùgbọ́n ọ̀nà wo la fi ní? Ó ní wípé ká ṣiṣẹ́. Nítorí náà àwọn àpòsílẹ̀ Kristi wọ́n gba àwọn ènìyàn níyànjú láti ṣiṣẹ́. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan. Ìgbà míì wà tó jẹ́ wípé kò ń ṣe iṣẹ́ nìkan ló máa ń jẹ́ bí àwáwí láti má jẹ́ kéèyàn wàásù ìrere Kristi. Ìgbà míì wà tó jẹ́ pé àníyàn ayé ó wà ńbẹ̀. Ìgbà míì wà tó jẹ́ pé kò ń ṣiṣẹ́ o, àníyàn ayé wípé nǹkan báyìí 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 báyìí, àwọn àníyàn tó jẹ́ wípé àní àlágbára lórí ẹ̀. Sẹ́yìn pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé ó máa ń lọ nínú ayé èèyàn tó jẹ́ pé kò ń ṣe nǹkan tí èèyàn lágbára lé lórí, tó jẹ́ pé kéèyàn kàn fi sílẹ̀ ni àníyàn ayé nígbà míì. Ẹ já lọ wo inú ìwé Máàkù. Jésù Kristi sọ nípa eléyìí wípé àníyàn ayé ó wà lára àwọn nǹkan tó jẹ́ pé kò kí ń jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó ní ipá nínú ayé èèyàn, kó lágbára, kó sì so èso. Nítorí pé èròǹgbà Kristi ni pé kí ọ̀rọ̀ rẹ̀ kí ó so èso nínú ayé wa. Ṣùgbọ́n tí àníyàn ayé bá ti wà nínú ayé ènìyàn, ọ̀rọ̀ yẹn ò kí ń so èso. Nǹkan tọ́lọ́run sì fẹ́ kó jẹ́ àbájáde wípé à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, irú nǹkan bẹ́ẹ̀ lè má farahàn. Ẹ jẹ́ á wo ìwé Máàkù orí 4, ìwé Máàkù orí 4 ẹsẹ̀ 18, yẹn ní ẹsẹ̀ 18. Ó ní pé àwọn wọ̀nyí ni àwọn tí a fún sáàrin ẹ̀gún, àwọn tí ó gbọ́ ọ̀rọ̀ náà, àníyàn ayé àti ìtànjẹ ọrọ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ohun mìíràn sì bọ́ sínú wọn, wọ́n sì fún ọ̀rọ̀ náà pa, bẹ́ẹ̀ ni ó sì jẹ́ aláìléso. Ṣẹ́rí báyẹn? Ìgbà míì wà tó yẹ pé gbogbo nǹkan tá à ń sọ yìí, tá a ti ń sọ láti inú ẹ̀kọ́ kìíní, nǹkan tí ò ní jẹ́ kí nǹkan bẹ́ẹ̀ kó nípa lórí ayé ẹlòmíì torí àwọn àníyàn ayé ni. Jésù pè ní àníyàn ayé, ó pè ní ìtànjẹ ọrọ̀. Àwọn mo fẹ́ dogún, mo fẹ́ dọgbọ̀n, mo fẹ́ dìkòkò bàbá sásùn, tó jẹ́ wípé ó ti gba ẹlòmíràn lọ́kàn, kò jẹ́ kí ó lè ní àkókò láti ẹ̀ ti ronú nípa wípé agbésẹ́ ìwàásù ìrere Kristi mú lóun lọ́wọ́. Àníyàn ayé ó wà lára ẹ̀. Ó sọ pé àníyàn ayé bá wà, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Lóòótọ́ èèyàn ti gbọ́ ọ̀rọ̀ yẹn, ó ní ṣùgbọ́n yóò jẹ́ kí ni aláìléso. Nǹkan tẹ́sẹ̀ yẹn sọ fún wa nìyẹn, ọ̀rọ̀ tó gbẹ̀yìn nínú ẹsẹ̀ yẹn nìyẹn. Ó ní bẹ́ẹ̀ ni ó sì jẹ́ aláìléso. Àní jẹ́ aláìléso lórúkọ Jésù. Ìgbà mìíràn wà tó yẹ pé nǹkan tí ò kì í jẹ́ kẹ́lòmíràn wàásù ìrere Kristi, ó ní àìgbàgbọ́. Torí pé òun gan náà, tá a bá rí, tá a bá wú sí àwò fínífíní èrò rẹ̀ gan náà, òun gan náà ò fi bẹ́ẹ̀ gbàgbọ́ wípé àwọn aláìgbàgbọ́ wípé inú iná ni wọ́n parí ìrìn àjò wọn sí. Látàrí bẹ́ẹ̀, ṣùgbọ́n kò ní rò wípé ó sì lè rí bẹ́ẹ̀ báyẹn, káwa sá máa lọ ṣọ́ọ̀ṣì, ká má ṣẹ̀sọ̀ lọ́run, ká sì máa tẹ̀lé nǹkan tí wọ́n bá sọ fún wa nílé ìjọsìn, àbí ó parí. A ní pé ìjà òsì ń ṣọ́ọ̀ṣì, ṣàdúrà ń sàmí ni. Ìhà tí ọ̀pọ̀lọpọ̀ kọ sí ìgbàgbọ́ wọn nìyẹn. Nítorí pé tá a bá tútù lédi ìkòkò gangan nínú àwọn gangan, wọn ò fi bẹ́ẹ̀ gbàgbọ́ wípé ọ̀run àpáàdì wà. Nítorí pé tí wọ́n bá gbàgbọ́, wọ́n ó mọ̀ wípé ẹni táwọn fẹ́ràn tàbí tó fẹ́ràn àwọn yẹn, ẹni tó jẹ́ bí alábàágbé tàbí ojúlùmọ̀ àwọn yẹn, ṣùgbọ́n tí ò tí ì gbọ́ ìyìn rere Kristi tòótọ́, tí ò sì gbàgbọ́ nínú Kristi, wọ́n mọ nǹkan tó jẹ́ ọjọ́ iwájú ẹ̀. Nítorí pé wọ́n mọ nǹkan tó jẹ́ iwájú ẹ̀, tó jẹ́ ọjọ́ iwájú ẹ̀, tó sì ka wọn lára tí wọ́n mọ̀ bẹ́ẹ̀, ìyẹn ni ó jẹ́ ìwúrí fún wọn láti wàásù ìyìn rere Kristi. Ṣùgbọ́n tó bá jẹ́ wípé àwọn náà ò fi bẹ́ẹ̀ gbàgbọ́, bá a tiẹ̀ pàrọwà sí wọn, tá a wàásù fún wọn, tá a ṣe ìwúrí fún wọn, tá a sọ gbogbo nǹkan, wọ́n kàn wọ́n wò náà ni pé ẹ wò ó, kọ́lọ́n sá máa ràn wá lọ́wọ́ jàre. Ìhà tí wọ́n kọ sí nìyẹn. Wọn ò ní nítara, wọn ò ní dìde páwọn fẹ́ lọ wàásù ìrere Kristi, irú àwọn bẹ́ẹ̀. Nítorí náà àwọn nǹkan tó gbogbo nǹkan tá à ń sọ yẹn, àwáwí ni wọ́n. A sọ pé lóòótọ́ Ọlọ́run fẹ́ ká ṣiṣẹ́, Àwọn àpọ́sítélì wọ́n ṣiṣẹ́, wọ́n gba àwọn ọmọlẹ́yìn wọn náà nímọ̀ràn láti ṣiṣẹ́. Nítorí náà kò iṣẹ́ òun ṣe àwáwí. Ṣùgbọ́n àwọn àníyàn ayé, àwọn ìtànjẹ ọrọ̀, àwọn yẹn ló máa ń fà á tó máa ń jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe àwáwí. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di inú ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tá à ń ṣe nínú ìwé Galatia tá a bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yẹn tó bá dọ̀là. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.